Adéjùmọ̀kẹ́ at 40, Rasheeda ọmọ Oyèbọ̀wálé, aya Kóìkì, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Adéjùmọ̀kẹ́ máa mi kàn àti pàgbó iyọ̀ ká. Adéjùmọ̀kẹ́ máa mi kàn àti pàgbó iyọ̀ ká. Oníṣàní ṣọjọ́bí rẹ̀, oníṣàní ṣọjọ́bí rẹ̀ o. Adéjùmọ̀kẹ́ máa mi kàn àti pàgbó iyọ̀ ká. Ọdọọdún báyìí là á rórógbó, ọdọọdún báyìí là á ráwùsá, ọdọọdún báyìí là á rọmọbì lórí àtẹ. Kórìjẹ́ ó bá wọn pẹ́ láyé, kórìjẹ́ ó bá wọn dàgbà, kórìjẹ́ ó bá wọn dògbò nílé ayé mi. Oyin mọ́dún rẹ̀ nínú afárá, òkò ló mọ́dún rẹ̀ lálárèrè, ẹyẹ mọ́dún rẹ̀ lórí igi, èjòlá mọ́dún rẹ̀ nínú àpá. Ọpẹ́ ló yọ Olódùmarè wípé wọ́n mọ́dún rẹ̀ nínú ayé. Adéjùmọ̀kẹ́ o, gbé anílẹ̀ òdìdé jẹ́ǹbà relé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ìmọ̀bì nílé bàbá rẹ̀, ọmọ ajá lé kòkò tàbí ẹbíẹ́, èṣù ò ṣe kókò, ajá tí ó lé kókò lè tún ṣe nílé bàbá rẹ̀. Ìjẹ̀bú ìmọ̀bì nílé bàbá tó bí ọlọ́mọ. Ìwọ lọmọ lóbì kan wọ́wọ́ tiriwọ́, ọmọ lóbì kan wọ̀wọ́ tiriwọ́ o. Èyí tó bá gbọ́ tẹ̀ ni àwọ̀ sápò ẹni, èyí tí ó bá gbọ́ tẹ̀ ni àwọ̀ sínú gbó. Ẹ̀ràn búburú àríhùn mú jẹ. Ìjẹ̀bú níyọ́ ọmọ alárẹ̀, ọmọ alágẹ̀mọ 16. Ẹ̀yìn lọ́mọ adún mádé, ọmọ adún mọ́sù, ọmọ adún mọ́sù pẹ́ẹ́dì iyẹ́jẹ́. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè níwà, ọmọ mọ́rẹ́yẹ wọn ò mọ̀mọ́ lóko o. Ọmọ mọ́rọ́kò tó ẹyẹ tí fò lọ ni wọ́n kúrí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ àjàgbàlúra, kékeré lé Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó. Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà, ẹ̀yin lọ́ máa fọwọ́ bẹ́ẹ̀ ní fọyán gan. Ìjẹ̀bú níyọ́ ọmọ alárẹ̀, ọmọ alágẹ̀mọ 16, ọmọ àjàgbàlúra. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè ní ìwà, ọmọ adún má dé. Ẹ̀yin lọmọ nísú mẹ́fà nílé, méjì jíjẹ, méjì títa ni, méjì tó kù ni wọ́n fi bòrìṣà tí ó lè yín nílé bàbá rẹ̀. Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà, ọmọ adún mádé, ọmọ adún mọ́sù pẹ̀dí ẹ̀jẹ̀. Láṣẹ Elédùmarè ọba, ẹni báwọn fọdún eléyìí ṣàṣemọ nítorí pẹ́pẹ́pẹ́pẹ́ báyìí lòún ṣe nílé àárọ̀, àtẹ̀pẹ́pẹ́pẹ́ báyìí wà lẹ́sẹ̀ ń tẹ̀nà o.